Ọmọ orúkọ tí wá ní mí. Bàbá àti nǹkan tí wá mo ti wá ṣe ráàgì èmi báyìí bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, mi ò tí jẹun látàárọ̀, mi ò pa owó kankan, ẹ jọ̀ọ́. Ilẹ̀ dẹ̀ ti ń ṣú mi, ìjẹ̀bọ́ mi bá ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ fún mi lọ́dún mo bá àgbàlagbà ní bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀mí ló fẹ́ kí n ṣe báyìí ọmọdé yìí.
Ẹ fún mi lówó nílẹ̀.
Ṣe bẹ́yìn lẹ ní ká dìbò fún change, aṣá ti dìbò fún change báyìí. Gbogbo nǹkan lórí tó ń lọ nínú ìgboro. Èmi tó ti jọ àtàrà mọ́jọ tó kúrò wájú ọ̀nà fún mi ó jẹ́.
Tí bàbá ìwá fẹ́ tì mí dànù ní kí ló ń fẹ́ fi ṣe àgbàlagbà bá ọ̀tọ̀ ẹ̀kọ́ kò lákì máa bá àgbàlagbà ní kí ló ń ṣe yín gan-an. Ìyá o, síbẹ̀ náà ni Nàìjíríà wọ́ọ̀sì tó ní. Mo ti rìn rìn rìn, bàtà ẹsẹ̀ mi ti lá. Ó tiẹ̀ ní tíwájú ò bá ṣe lọ́gbọ̀n ẹ̀yìn á ṣe padà sí. Jẹ́ n pe ẹ̀gbọ́n mi bí wọ́n máa ràn mí lọ́wọ́. Kọ́mọ̀ ṣàyẹ̀ kan gbé kọ̀ báyìí, ó ti rí. Hello, ẹ̀gbọ́n mi.
Hello Àkànkẹ́, báwo ni?
Ẹ̀gbọ́n mi, ẹ kúrọ̀lẹ́ sà.
Báwo ni studies?
Ó fine sà.
Ibo ló wà?
Ẹ̀gbọ́n mi, mo wà ní Adó ni sà.
Kí ló lọ ṣe ládó?
À ń ṣe ráàgì lẹ́yìn mo wá wá sí Adó. Kẹ́dẹ̀ máa wò ó, last 1,000 tó wà lọ́wọ́ mi ni mo fi wá, òun náà ni mo ti wá pè yín. Bí ẹ lè ràn mí lọ́wọ́, ẹ̀gbọ́n mi.
Báwo ló ṣe máa rò pé mo lè ràn ẹ́ lọ́wọ́? Èmi fúnra mi gan mo lọ fi iṣẹ́ lè ṣe ni mo sùn tí mo fi padà sílé. Wo bí mo ṣe wà, mi ò tí mọ nǹkan tí máa jẹ lálẹ́ yìí. Ọlọ́run ṣe oní omúra bí àwọn tó ń ṣe ráàgì. Bọ́ sábẹ́ bíríìjì ń bẹ̀, wà á rí àwọn ẹlẹgbẹ́ ń bẹ̀ kẹjọ sùn mọ́jú tó bá dàárọ̀ la kó dẹ̀ padà sọ̀wọ̀ kó kóṣì kúrò lórí fóònù fún mi.
Hello, hello, hello. Ah, ẹ̀gbọ́n mi àti kọ́ọ̀tù fóònù. Èmi kí n máa ṣe bí wèrè. Eh, ṣé mo mú wa bí wèrè tí màá lọ jẹ́ àwọn wèrè? Ah. Ẹ̀gbọ́n mi, wọ́n ní kí n lọ sùn sí àwọn wèrè sábẹ́ bridge. Ó ga o. Ah, ìyá máa jẹ ọ̀tá mi. Ah. Wèrè!
Mọ̀lẹ́bí mi, mọ̀lẹ́bí mi, mọ̀lẹ́bí.